Ibẹ̀ ẹlẹ́ja sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ogun yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ ẹlẹ́ja sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Ọmọ aláṣẹ Àlàbá, mo dé, mo ní tá a bá perí àparò ajáko. Mo gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lé orin tó wọlé orin lọ, mo gbẹ́yìn kùlé, mo mọ iye orin ewì tó wà. Ẹlẹgbẹ́ ẹja lọ, ẹja ilé ọmọ ọlọ́jọ́ òbí, ẹja ilé ẹnìkan mi onínúure. Ẹja ilé Adégbìlú Ọlánìkẹ́. Mọ́ránìkejì ló rán mi sí ẹ, ó ní òní gan lọ́jọ́ òbí rẹ. Ìyẹn ọmọ wọn lábẹ́ òkúta, your sister in law. Ó ló rán mi sí ẹ, lóní kí n kí ẹ, lóní kí n kì ẹ́ kì ẹ́ délédélé. Ó ní gbogbo ọjọ́ 15 oṣù kẹsàn-án gan lọ́jọ́ òbí rẹ. Wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó ṣèyí tó pọ̀ pọ̀. Ó kú ọdún ọmọ wọn nítòkò yín lé bàbá rẹ tó bí ẹ lọ́mọ. Ọmọ jẹun ìyẹn olójú gbé nílé ìyá rẹ tó bí ẹ lọ́mọ, ìyẹn lábẹ́ òkúta. Ó kú ọdún màmá Jamal má Ibrahim lọ́lá Ọlọ́run ọba nílá rẹ ò ní kéré. Má Imran lọ́lá Ọlọ́run Olódùmarè, ọdún ayọ̀ ló máa ṣe. Wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó ṣèyí tó. Aya Kabiru lọ́lá Ọlọ́run Olódùmarè nílá rẹ ò ní kéré. Ọ̀jọ̀gbọ́n oníwà tútù onínúure. Àfínjú nínú building materials. Gbogbo ẹ̀ bá fẹ́ ra building materials, ẹ jẹ́ yọjú sí wọn. Ilé àmọ̀ pé onímọ̀ àtà tó dáńtọ́. Páànù lẹ́yìn fẹ́ rà bó ṣe sùn. Gbogbo ń tó bá ti jẹ mọ́ nǹkan lé iṣẹ́ tiwọn ni wọ́n gbajúmọ̀ nínú òwò. Múrẹ́ni kejì wá ní kí n máa kí ẹ. Ó ní kí n kí ẹ, ó ní kí n kí ẹ kí ẹ délédélé. Bẹ́ẹ̀ já ilé bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ìtókò jìnnà níbi ká wá wọ mọ́tò débẹ̀. Ilé ọmọ tó kó ọmọ àṣà. Ilé ọmọ erin lè jà ilé bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Ilé ọmọ máàmù màámù ọmọ kakamu kakamu. Ọlánìkẹ́ òkú ọdún ọmọ abẹ́ni lórí fìyókù jí ni. Òkú ọdún ọmọ tó kò mòdè. Ń dara alẹ́ wọn ń béèrè ètò ko. Onímọ̀dé ń dara wọn, wọ́n ń béèrè àjèjì. Ilé ọmọ ìjà ní mògùn ṣe ń bí wọ́n lára àjàmọ̀. Wọn lẹ́yìn lọ́mọ epo ń pọ́n roro àjà rẹ̀ dòdò. Ọlánìkẹ́ mo ní à ń torí ọ̀já jà, ọ̀já níta ló ń jà lẹ́yìn ìkùlé òun. Mo ní ìran pọ́nbẹ́kọ rẹ̀ ṣé bóun là ń kọjá. Ilé ọmọ arúgbó ọmọ arúgbó ṣe ń bẹ́yìn lọ́mọ arúgbúrúgbú rẹ̀ kọ́. Ẹ̀mí wọ́n lọ́mọ agbẹ́kù lọ́tà. Ẹ̀mbẹ́yìn lọ́mọ ẹ̀kúta gbídọ́jà tí ò tà. Ẹ̀yin lọ́mọ ẹ̀kúta gbídọ́jà tí ò lówó lórí. Olóńlẹ́gúnlé abayín fi ń sasọ́ bora. Ìyẹn ní tòkólé aba tó bí ẹ lọ́mọ. Ó yá járe jẹun járe lé ìyá rẹ tó bí ẹ lọ́mọ kí n tó padà sẹ́yìn. Wọ́n lẹ́yìn lọ́mọ jẹun olójú gbé. Wọ́n lẹ́yìn lọ́mọ onígbàdo wọ́rọ̀wọ́rọ̀. Nílé bàbá yín mo lóró ń ké ojú ẹ̀hún mi. Ẹbí wọn lọ́mọ olóró ní kókó. Àṣèyí sàmọ́dún ọmọ orò lọ́tà. Bàbá yín wọn lóbìnrin ò gbọ́dọ̀ máa wo. Wọn láwọn egúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Bàbá yín bóbìnrin bá fojú dòrò orò ó gbé ẹ̀ka ọmọ orò lọ́tà. Ó kú ọdún wọn lábẹ́ Olúmọ. Ọmọ ẹ̀ka mọ lùsàbímọ gbòǹgbò àkàlà. Àṣèyí sàmọ́dún ọmọ àrídìí òkú lójú ogun. Ìwọ ti sọdún èyí kò ṣèyí tó pọ̀. Ó yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Ọlọ́run Olódùmarè ò ní kánjú kú. Wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run kò ṣèyí tó pọ̀ pọ̀ pọ̀. Àgbẹ̀ òwú ni tìrí àdàgbà ó mu nítòsí àgbóra kòró ń tìgbín. Búburú kan ò ní ṣe ọ́, kò ní ṣẹ̀mí rẹ. Mo ní mo rá ní kejì ìyẹn your sister in law. Olóní kí n kí ẹ, lóní kí n kí ẹ kí ẹ dédédé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì. Ó ní èrè bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.